Sẹ́rí Imam Al-Mahdi tá à ń sọjọ́ bí wọn lé nìyí, ẹgbẹ́ wọn kàn já ọ̀rọ̀ yẹn lóra wọn ni lákàtìlẹ̀ kan sọ fún akúta níjẹ́ Imam Al-Mahdi àkọ́tọ̀ àwọn àjọ mùsùlùmí alùsùnà. Sẹ́rí Imam Al-Mahdi tá à ń sọjọ́ bí wọn lé nìyí, wọn kì í sí èèyàn tó yẹ ká má máa sọjọ́ bí wọn, wọn kì í sí èèyàn tó yẹ ká gbàgbé wọn rárá láyé. Ẹni tó wá pẹ̀lẹ́ ní mùsùlùmí, ó gbọ́dọ̀ máa mọ̀ pé nìkan bẹ tí jẹ́ Imam Al-Mahdi, òun ni mọ́mọ́ àsìkò wa, òun ni mọ́mọ́ àsìkò yìí, òun ni mọ́mọ́ tọ́lọ́ ó gbé wa dìde pẹ̀lú rẹ̀ lálùkìyàmà, gẹ́gẹ́ náà bá sì sọ ní Al-Qur'an Al-Karim. Ṣẹ̀wárí ìmáàmù yìí o, wọn kì í sí ẹgbẹ́ nìkankan nínú àwọn sàhábà, wọn kì í sí ẹgbẹ́ nìkankan nínú àwọn ẹ̀dá Ọlọ́run ọba yàtọ̀ sí Ànábì wa Muhammad àtàwọn bàbá bàbá rẹ̀ àtàwọn tó ṣáájú rẹ̀ lára Ìmáàmù Ali tó fi dóòrè Ìmáàmù Al-Askari. Sẹ́ẹ̀rí kẹ́bà lè mọ pàtàkì Ìmáàmù Al-Mahdi, kẹ́bà lè mọ̀ bẹ́sẹ̀ lọ́lá tó, màá mú ọ̀rọ̀ kún wá tàbí méjì pẹ̀lú táwọn afáàlù súnà sọ nípa ipò Imam Al-Mahdi. Ẹ wo tíra tó wà wájú mi, ẹ mọ̀jọ́ ọ̀rọ̀ yóò yà ẹ́ lẹ́nu, tíra àwọn afáàjọ mùsùlùmí alùsùnà ni. Ẹ wo tíra, orúkọ tíra náà ni Al-Musannaf Libn Abi Shayba, ọ̀kan náà àwọn àgbàlagbà àgbàlagbà afáàjọ mùsùlùmí alùsùnà ni. Ẹ tó ní tíra náà ni Al-Imam Abi Bakri Abdullahi ibn Muhammad ibn Abi Shayba Al-Habshi Al-Kufi Al-Mutawaffa 235. Afa ìfà ilé ní 235. Ẹ bàrẹ̀ pa àgbàlagbà ni ní àwọn afa àjọ mùsùlùmí ahadu sunna. Afa yìí ni ẹ tó sì tàkìkẹrẹ ní Muhammadu Awama. Tẹ́bálò mùjáládù ẹlẹ́ẹ̀kọkànlélógún 21, tẹ́bá lọ wo page 293, tẹ́bá lọ wo riwaya 38,804, wọ́n yà adásánà Abu Usama àni Hisham àni Ibn Sirin kọ́ọ́l, wọ́n yẹ tí adarúkọ rẹ̀ sọ báyìí pé alimahadiyun min asil umma, sẹ́rí mọ́mọ́ Mahdi o, nínú àwọn ìjọ àníbà Muhammad ní ó ti jáde. Wọ́n wà lẹ́ẹ̀dì sẹ́rí mọ́mọ́ Mahdi tá à ń sọjọ́ bí wọn lé ní o, yahumu Isa ibùnà Maryam aleyhi salam, òun ni ó jẹ́ ìmáàmù fún ànábì Isa tí wọ́n bá jáde. Ẹ̀kọ́ sí ẹ̀ lákọ̀ọ́kọ́ ètò afẹ́ lò ní pé rìwáyà tó tẹ̀lé 38,805. Afa yìí ni adásánà Abu Usama and Auf and Muhammad kọ́ọ́l, wọ́n ní ẹ̀ta dárúkọ rẹ̀ sọ báyìí pé yakunu fi asìlẹ̀ umma khalifa, sẹ́rí nínú àwọn àjọ mùsùlùmí, nínú àwọn ìjọ àlùmọ́ ànábì wa Muhammad yìí o, khalifa kún ó jáde, òun náà ní khalifa ẹlẹ́ẹ̀kejìlá tá a pè ní Imam Al-Mahdi. Ẹ̀wọ́n gbọ́n tá a fà sọ, àfáwa ní la yufaddal alayhi Abubakrin wàlà Umar. Ẹ tí a pè ní Imam Al-Mahdi tá à ń sọjọ́ bí rẹ̀ yìí tó padà jáde nígbẹ̀yìn ayé yìí o, wọ́n ní wọn kì í ṣẹgbẹ́ Abubakar tàbí Umar nípa ọlá, wọ́n ju Abubakar lọ àti Umar lọ tó fáà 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 fáà, ká tó sọ Usmanu, ká tó sọ Muawiya. Ó tó fẹ́ fàyọ nìyẹn. Àfa àjọ mùsùlùmí alùsùnà tíra àfa Ibn Shayba ni mò ń kà yìí o. Àfa ni la yufaddala alayhi Abubakar wàlà Umar, ẹ lè gbé Abubakar ga ju Imam Al-Mahdi lọ, ẹ tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ lè gbé Umar ga ju kí ìmọ̀ àti ọlá tí bẹ fún Imam Al-Mahdi tá à ń sọjọ́ bí wọn yìí. Ẹ dákun, tá a bá wá lè gbé ọlá Abubakar àti Umar ga ju Imam Al-Mahdi lọ tó jẹ́ àrọmọdọ́mọ Imam Ali, ẹ dákun, báwo la ṣe wá fẹ́ sí ti Imam Ali alayhi salam tẹ́ ẹ wá ń kọ̀ǹpì Imam Ali pẹ̀lú Abubakar? Ìyẹn mo fi sọ fún àfáà kẹ́ wípé tí kè bá ṣe àrífín, àrífín tó ju àrífín lọ, kẹ́ máa lọ kọ̀ǹpì ẹ̀ Imam Ali báàbù Madinatul Ilmi Rasul, kẹ́ máa wá lọ kọ̀ǹpì rẹ̀ pẹ̀lú Abubakar tàbí Umar, kátó aṣọ Usman. Subhanallah. Àfáà la yufaddal alayhi Abubakar wala Umar, Abubakar ọlọ́lá tó kátó aṣọ Umar bin al-Khattab. Eléyìí ni ìmáàmù tá à ń sọjọ́ ìbí rẹ̀. Ẹ rí i pé wọn kì í ṣẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èèyàn pàtàkì tó yẹ ká celebrate wọn ni. Ẹ tún wo tíra, orúkọ tíra ní Kitabul Fitan. Ẹ tó ní tíra ní Al-Hafiz Abi Abdullah Naim ibn Ahmad Al-Marwazi Al-Mutawafa mi'atain wa samania wa sama wa samania wa samani. Àfa ìfà ilẹ̀ ní 288. Ẹ̀rí pa àwọn àgbàlagbà àfa là ń ka tíra wọn. Ẹ tún ṣe tàkìkì rẹ̀ ní Samir bunu kìnní kan, Maktabatu Tawhid Al-Qahira. Tí ẹ bá lọ wo mùjáládì ẹlẹ́ẹ̀kejì, Tẹ́ bá lọ wo hadith 1027, adásánà Yahya ansiri búlù Yahya àní Ibùdó Sirin kí làláwò, wọ́n lẹ́nìkan sọ fún Ibùdó Sirin báyìí wípé alimahadi khairun aw Abubakrin wa Umar. Wọ́n ta ló lóore jù, ta ló lọ́lá jù, ta ló ní ipò jù? Imam Al-Mahdi tá à ń sọjọ́ ìbí rẹ̀ lẹ́ni ni àbí Abubakar àti Umar? Kọ́ọ̀lá fáìwádìí àwọn pé huwa sẹ́rí Imam Al-Mahdi tá à ń sọjọ́ ìbí wọn lẹ́ni tí wọ́n bí ní 15th of Shaban, huwa khairu minhuma, wọ́n lóore ju Abubakar lọ, wọ́n lóore ju Umar lọ. Ìfù gan ọlá tí ń bẹ fún Imam Al-Mahdi àti àwọn ànẹ́bì wọn jọ ń dùn ní. Salawatu ala Muhammad wa ali Muhammad. Allahumma salli ala Muhammad wa ali Muhammad wa ajil farajahu. Ẹ tá àsọjọ́ ìbí rẹ̀ nìyẹn. Wọn kì í ṣẹgbẹ́ Abubakar, wọn kì í ṣẹgbẹ́ Umaru, kátà sàwọn sàhábà yòókù. Táwọn bá wá lè ní ipò yìí, tó ẹ pé ipò wọn jọ dúpẹ́ náà ànẹ́bì ni, báwa wá la fẹ́ sọ àwọn bàbá rẹ̀ látòrí Imamu Ali, Imamu Hasan, Imamu Hussein àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.